Ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ọ̀pọ̀lọpọ̀ mi ò wá sí line bí ọjọ́ 2 lẹ́yìn tí mo ti sọ̀rọ̀ Yorùbá, and a lot of people ló pè mí, ló béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣẹlẹ̀, ṣé ọ̀rọ̀ yẹn ti weigh me down, kíníkan kíníkan. No, kò rí bẹ́ẹ̀. Ẹ nǹkan tó really ṣẹlẹ̀ níjọ́ yẹn, it has nothing to do with ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹni tó kọ̀ ṣẹlẹ̀ yẹn, ó kọ̀ jẹ́ ẹni tó sọ̀rọ̀ ẹ̀sìn yẹn, ó kọ̀ jẹ́ trigger ni. Nǹkan tó ti kọ́kọ́ wà nínú mi pẹ̀lú àwa Yorùbá, Yorùbá people, tó ti wà nínú mi tẹ́lẹ̀ ẹ, bọ̀bọ̀ tó kọ̀ ṣe kínní yẹn, ó kọ̀ trigger ẹ̀ ni. Kò ṣe pé bóyá ọ̀rẹ́ ò tiẹ̀ dùn mí rárá, because I'm unstoppable, I'm unshakable, kò sí nǹkan kan tó ń shake me. But mo kọ̀ wípé generally, ó yẹ káwa Yorùbá ká stop ọ̀tẹ̀, ká stop mọ̀nàfìkì, ká àwọn Congolese wà nílùú yìí, tẹ́ bá rí bí wọ́n ṣe ń ṣe, tẹ́ bá ẹnì àwọn bíi 10 lè wà nínú ilé kan tó máa meet lálálẹ́, tí kan ní wọ́n bá ní problem, ṣé náà máa lẹ list orúkọ wọn mọ́ ara ògiri báyìí, tí wọ́n máa tẹ́ pé wọ́n máa sọ pé wọ́n máa tax ara wọn pé àwọn láti help onítọ̀hún nǹkan kan. Pé ó yẹ káwa Yorùbá ká máa ṣe, àfi ká máa dìtẹ̀, ká máa ta nǹkan àlùmọ́nì, ká máa ṣe oríṣiríṣi nǹkan táwa Yorùbá wà fún nìyẹn. So ó ní ẹni tó ṣe ọ̀rọ̀ yẹn jọ yẹn, ó kọ̀ trigger ẹ̀ ni. Pàápàá ẹ tá bá wo àwọn ẹ̀sìn méjèèjì, àwọn ló ń dayé rú ní ayé tá a wà yìí. Kí dẹ̀ ni wọ́n fẹ́ máa gbèjà Ọlọ́run? Èèyàn kọ́kọ́ ò lè gbèjà Ọlọ́run, Ọlọ́run tó jà ara ẹ̀ gbè. Everything we do in life, èèyàn láti bend rules, èèyàn láti wà bendable. Even when I was flying as an air hostess, bá ṣe sọ pé safety, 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 ó ní àwọn rules kan téèyàn máa ń bend fún àwọn certain set of people. Ó lè má jẹ́ pé rules tó máa mú ẹ̀mí dání, but like putting things in the hat rack, ó níbi tó wà nínú plane tẹ́ pé à ń láti gbẹ́rù síbẹ̀, but tó bá pa fírí, wàá gbẹ́rù síbẹ̀ fún àwọn passengers ẹ̀ tó bí a tán gbé nǹkan dání tó dẹ̀ fẹ́ yẹ kí wọ́n lose kíní yẹn. So èèyàn láti bend the rules at times. But àwọn ẹlẹ́sìn méjèèjì ta máa ń claim holier than thou, kò sẹ́ni tó lè judge èmi, kò dẹ̀ sẹ́ni tó lè judge èèyàn. Kò sí ẹni tó mọ́ tán, Ọlọ́run nìkan ló mọ́ tán. Kò dẹ̀ béèrè olùgbèjà lọ́wọ́ anybody. And nǹkan tá à ń ṣe yìí, kò ń ṣe wípé nǹkan tí mò ń ṣe, mi ò rí nínú ìwé Quran àbí ìwé Bible pé wọ́n da okó pè. Kò sí ẹni tó lè stop mi láti má pe okó ní okó. Lọ́dọ̀ tèmi, okó lóko ń jẹ́, òbòlòbò ń jẹ́. Mi ò tí ì rí ibi tí wọ́n ti pe okó ní nǹkan míì. À gbogbo nǹkan tí mò ń sọ yìí náà làwọn èèyàn ti ṣe lóyìnbó, wọ́n ti ṣe lédè òyìnbó, ṣùgbọ́n èèyàn mélòó ló understand àwọn òyìnbó? Nǹkan táwọn èèyàn fi appreciate ẹ̀ nìyẹn. Mo ń interpret, àwọn èèyàn ń get fact lọ́dọ̀ mi náà ṣe appreciate ẹ̀. Why tẹ ṣe máa wá máa sọ pé ẹ̀ ń pokólókó? Ìwọ tí faith ẹ̀ ò bá ti gbé, I'm saying it again, má wá sí orí platform mi, nítorí èmi ò Yínká, mi ò ní pé okó ní kinní, mi ò dẹ̀ ní pòbò ní ojú ara. Òbòlòbó ń jẹ́, okólókó ń jẹ́. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti wà benefited. Àwọn tẹ́ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, I want to put it to you, 75% of Nigerian men, wọn ò mọ̀ òbódó. I'm telling you, wọn ò mọ òbódó. Òun ló fi dàbẹ́ ni wípé àwọn ìyàwó wọn ń pariwo ẹ ẹ àwọn ara àwọn òjì sóko, àwọn òun feel oko. Báwo la ṣe fẹ́ feel oko? Tó bá date òyìnbó, bí òyìnbó ṣe máa handle ẹ, tó bá ń wò lásán, wàá máa ti máa da omi ra okó yẹn á ti wù ẹ́ dúró. Bí òyìnbó ṣe tó ṣe máa handle obìnrin, bóyìnbó ṣe máa touch ẹ, there's something tóyìnbó máa ń ṣe, tantric sex. Ẹ lọ find out nípa tantric sex. Òyìnbó máa communicate pẹ̀lú ẹ, wọ́n á mọ mechanism ara ẹ, wọ́n á mọ ibi tí wọ́n máa lè touch, wọ́n á study ẹ débi pé wọ́n á mọ ibi tó máa touch lára ẹ tẹ́ pé kí ara ẹ kú gan, ara ẹ á jí dìde. But African men, ẹ mọ obìnrin bá ṣeré, tẹ́ bá máa dóbò gan, ẹ máa do gbogbogbogbogbò ní láàárín 5 minutes àbí láàárín 2 minutes, á ti máa ṣe, wọ́n máa dóbò. Breath wọn lásán á máa irritate, wọ́n ṣe máa sound tó bá ń dóbò yẹn á máa irritate obìnrin tí wọ́n ń dó. Ẹ mọ̀ bódó, ẹ mọ̀ obìnrin gẹ̀rẹ́s adẹ̀tún ń kọ yín. Èyí tó yẹ àwọn tó ń gbọ́ ń gbọ́ o, bá àwọn tí ò gbọ́ yẹn gan, àwọn náà ọmọ bó náà ọmọ jù ọmọ dóbò jù, wọ́n á tún máa criticize. Wàláì, tí ẹ bá handle obìnrin, àwọn òyìnbó tí wọ́n bá ṣe máa tiẹ̀ ṣe tẹ obìnrin yẹn lásán, wàláì, tó kọ́ má tiẹ̀ tí ì gbé obìnrin yẹn sórí bed, tí obìnrin yẹn bá rí wọn eye to eye lásán, tó rántí bó ṣe tẹ̀hún last time, á ti da omi lábẹ́. Kí ló ń jẹ́ pé obìnrin máa sọ pé okó òwò òun dó níbo bá ti rántí pé kò sí experience kankan tó ní pẹ̀lú yín? Á dẹ̀ máa sọ, ẹ máa criticize. Tó yẹ kẹ́ rọra kọ́gbọ́n.
Ẹ máa criticize. Kò sí experience obìnrin fẹ́ kọ́ pẹ̀lú yín. Ẹ máa mú obìnrin bẹ́ẹ̀ ṣe máa handle òbò obìnrin gan, gbogbo abẹ́ obìnrin máa máa gbóná ni. Obìnrin ò ní enjoy yín tẹ́ bá ń dó wọn. Láàárín ìṣẹ́jú kan, ẹ ti máa máa mí hẹlẹhẹlẹ bẹ́ẹ̀ ni pé ẹ lọ sáré ni. Kò sẹ́ni tó, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí pé kíní yìí ti help àwọn. Bó bá ṣe bà yín mọ́lẹ̀ lẹ máa ṣe handle obìnrin. Bẹ́ẹ̀ bá mú ọwọ́ tẹ́ bá fi fa itan obìnrin sókè báyìí, nígbà tẹ́ bá máa yọ obìnrin yẹn, tẹ́ bá máa yọ ọwọ́ yín ní ara itan obìnrin báyìí, á ti ní àpá ọwọ́ yín á ti wà lára wọn. Ẹ kò sí nǹkan tó ń jẹ́ gentility nínú ọ̀rọ̀ yín. Ẹ̀yin some men, ẹ mọ̀ wà gentle pẹ̀lú obìnrin. Bẹ́ẹ̀ bá máa kiss obìnrin gan, kàkà tẹ́ máa kiss obìnrin softly, ẹ máa máa gélété jẹ ni. Irú yín lẹ máa máa putọ́ sẹ́nu obìnrin. Bẹ́ẹ̀ bá máa suck etí obìnrin gan, àyà àyà itọ́ ni. Ẹ jẹ́ kí òyìnbó handle yín, kó fọwọ́ kó tẹ gbogbo ara obìnrin wà láì. Òun ló ṣe ìpàdé pé tí àwọn rapist bá wọlé, tó bá fẹ́ rape obìnrin míì tó lọ́kàn lé, kàkà kó máa sunkún, wọn ò ní mọ̀ pé ó ń gbádùn okó tí rapist fi ń do ni. Wọ́n máa rò bóyá ó ń dùn bó ṣe ń do bẹ́ẹ̀. Ó ń gbádùn okó yẹn níbi kọ́sọ́ ọkọ ẹ̀ ò do bẹ́ẹ̀. Rapist ló wọlé o, ó dẹ̀ fẹ́ rape obìnrin, á dẹ̀ máa gbádùn okó rapist, torí pé àwa in fact àwa ayé máa rò bóyá ó ń sunkún pé kinní yẹn ń dùn, bóyá aráàsọ ń gbádùn okó yẹn ni. Tó rapist yẹn bá lọ sọ ẹ, ó ní nǹkan tó ń pè ní Stockholm syndrome. A máa ronú pé a tún máa gbàdúrà káwọn rapist yẹn padà wá, nítorí kò gbádùn okó rí láyé ẹ̀. Rapist tó wọlé tó do ló fi gbádùn okó. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà nínú ilé tẹ́ ẹ̀ mọ̀bódó, àwọn African men wọn ò mọ̀bódó, ẹ̀ wà romantic. Á dẹ̀ máa sọ èyí náà lè máa criticize èèyàn. Ẹ̀ mọ obìnrin kiss. Bẹ́ẹ̀ bá jọ obìnrin lọ́yẹ̀, máa máa gé jẹ ni. Bẹ́ẹ̀ bá ní ẹ̀ mọ bí tẹ́ lè touch lára obìnrin, gbogbo obìnrin yín ojoojúmọ́ náà fi ń pariwo pé àwọn ẹ̀ sex òwò àwọn ara àwọn ò jí sóko, torí ẹ̀ mọ akínyẹmí ara obìnrin touch. Bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ dó obìnrin gan, bẹ́ẹ̀ ṣe máa ya ẹsẹ̀, ẹ máa yá níyàkúyà ni. Ẹ wà soft, ẹ wà soft pẹ̀lú obìnrin. Gbogbo nǹkan lẹ́ẹ̀fi mọ̀ ọ́ ṣe pẹ̀lú obìnrin. Ẹ̀yin dẹ̀ lẹ́ máa criticize èèyàn jù. Ẹ̀yin lẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ òbò yẹn o, ẹ anathema ni. Ẹ̀yin lẹ́ ń condemn iṣẹ́ Ọlọ́run. Gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ló pè é. Kò sọ pé okó ò dáa bí òbò ò dáa, kò dẹ̀ sọ wípé àǹtí òbò àti àbí bùrọ̀dá okó. Gbogbo ohun tí Ọlọ́run dá dáradára lọ́lọ́run pè é. Tẹ́ ẹ bá mọ̀ wúlò òbò, ẹ̀yin African men, tẹ́ ẹ mọ̀ wúlò okó, tẹ́ ẹ mọ̀ wúlò òbò, tẹ́ ẹ mọ̀ bódó, ìyàwó yóò ní máa sọ wípé àwọn ń sá fókó. Tí àwọn ìyàwó yín tẹ́ ẹ sọ pé wọ́n ń sá fókó, tí òyìnbó bá gbá wọn múlẹ̀ nǹkan, wàláì, wọn ò ní wọlé mọ́, wọn ò ní wọlé mọ́. Àwọn fruit tá à ń jẹ yìí, tí òyìnbó bá fi dó obìnrin ní àwọn fruit yẹn, wàláì, tí òyìnbó bá fi dó obìnrin àbí tí jàmó bá fi dó obìnrin, obìnrin yóò ní wálé mọ́. Àwọn fruit tẹ́ ń jẹ yìí, kò sí experiment obìnrin tí òyìnbó ò lè perform lórí obìnrin when it comes to pé bóyá wọ́n fẹ́ dóbò. Kọ́tẹ̀ tó dó obìnrin yẹn rárá, wọ́n ti study mechanism obìnrin, wọ́n ti study mechanism ara ẹ̀, wọ́n ti study gbogbo ibi tí wọ́n lè touch lára ẹ̀ tó máa jí gbogbo nǹkan tó kú lára obìnrin yẹn. Tí òyìnbó bá gbá obìnrin mú, gbogbo ẹ̀ máa dìde ni. Débi wípé tí obìnrin bá ń wo òyìnbó, tó bá ń wò ó lásán, á ti melt. Òbò obìnrin yẹn á ti máa ṣe omi. Ojú tẹ̀yìn máa ṣí sókè gan. Ẹ̀ mọ̀ bẹ́ ṣe lè look obìnrin yín romantically. Ẹ wà romantic débi pé tóbìnrin yín tẹ bá ṣí ojú sókè, tóbìnrin bá rí àwọn signs kan lójú yín tó máa ti melt. Irọ́, ẹ máa ṣí ojú yẹn ni. Ojú yín tóbìnrin tẹ bá ń dó obìnrin lọ́wọ́ lórí bẹ́ẹ̀dì, tẹ bá ṣojú sókè báyìí, ojú yẹn máa pa feeling obìnrin yẹn ni. Obìnrin yẹn ò ní wojú yẹn kí ara ẹ̀ tún jí, kó ara ẹ̀ tún dìde. Bó bá ti yẹ kó ti reach orgasm, kára ẹ̀ tún dìde. Ojú tẹ bá ṣí sókè, kò sí romance lójú yín. Obìnrin yẹn máa ojú yẹn báyìí, ó máa pa feelings obìnrin yẹn straight ni. Ẹ wà romantic pẹ̀lú ojú. Ẹ mọ ẹlòmíì, bójú ẹ ṣe rí náà gọ̀rọ̀ ló ṣe máa ṣí wo obìnrin báyìí. Ẹlòmíì ò mọ bó ṣe ń dìmọ̀ ojú kó tiẹ̀ fi ojú melt obìnrin. Àìmọye àwọn ọkùnrin nílùú tẹ́ pé tó bá fọwọ́ kàn ẹ́ lásán, wàá ti melt. Èyí tẹ wà lókè lọ́hùn, irọ́ ni. Bọ́ pátá rẹ ni, bọ́ pátá rẹ. Ẹ mọ bó ṣe ń kẹrẹ sòbìrì, ẹ mọ bó ṣe ń gbóbìnrin jáde, kó wá gbé wọlé, kó bẹ̀rẹ̀ sí ní wá, kó kọ́kọ́ bá ṣeré ná, kó sọ àwọn dirty words. Tó bá sọ dirty words jù gan, ẹ sọ pé ó ti daṣà. Ẹ ní níbo ló ti kọ́. Tó bá bá yín ṣeré jù, ẹ ní kẹ́ máa dóra yín nílànà Kìrìsìtẹ́nì. Ẹ máa pọtí lé kọ́, ẹ máa tọra yín, ẹ máa tọra yín. Tí rapist bá dẹ̀ wọlé, tí obìnrin yín bá lọ rìn gbèrègbèrè bọ́ sí ẹnìkan tó do dáadáa, á wò pé àṣokó ló dùn tó yìí.
The same obìnrin tó ń pariwo nínú ilé, tó dẹ̀ ń sọ, tó ń pariwo nínú ilé pé òun ò gbádùn oko, the same obìnrin ọkùnrin míì máa dó tádẹ̀ máa ní àṣẹ oko ló dùn tó yìí. Á dẹ̀ máa sọ tó yẹ kẹ́ ra farabalẹ̀, kẹ́ máa dúpẹ́, kẹ́ máa fàdúrà ràn mí lọ́wọ́. Ẹ lọ máa gbọ́ ní kọ̀rọ̀, ẹ wá máa sọ nǹkan tí ò da níta. Ẹ máa gbọ́ ní kọ̀rọ̀, kẹ́ mú ṣe, ẹ máa ní nǹkan tí ò da ni, whereas ẹ dẹ̀ ń lose obìnrin yín. Obìnrin yín já okó mọ́ra níta dáadáa, tó rí àwọn ọkùnrin tó ń do dáadáa, tó ń do níbi akíyẹmí ara. Ó bá dẹ̀ ti jáde, gbé pàǹdùkú palàmù àgbélẹ̀ fún yín. Nǹkan tó yẹ yín nìyẹn. Ó ní mo ṣe lọ̀rọ̀ yẹn ṣe bí mi inú, mo ṣe ní Yorùbá, ìjọ́ wo la fẹ́ jáwọ́ nínú pretense? Ìjọ́ wo la fẹ́ jáwọ́ nínú àgàbàgebè, nínú mọ̀nàfìkì? Ara mọ̀nàfìkì náà ni ntọ́lọ́hun dá, tọ́lọ́hun dá dídí tó dá ọkùnrin, tó dá okó, tó tún fòbò tí tẹ wá máa sọ pé ẹ nítorí pé kinní kan ṣe gbá kan, ẹ wọ́n ṣe ń dárúkọ òbò. Ṣé kí n pe àǹtí òbò ni àbí kí n pe àǹtí okó? This platform is highly educative, I'm telling you, either you like it or not. Platform yìí, nǹkan tó bá wù ẹ́ ló lè mú jáde ńbẹ̀. O lè mú dáadáa jáde níbẹ̀ kó lò ó, o dẹ̀ lè mú ìtí ò dáa jáde ńbẹ̀. Nǹkan tó bá wù ẹ́ ni kò mú jáde ńbẹ̀. Bọ́ mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n á touch obìnrin, wọn ì tí ì do obìnrin. Níbi tí wọ́n study mechanism ara obìnrin dé, wọ́n mọ ibi tó máa touch lóbìnrin tóbìnrin yẹn ti máa da àtọ̀ ní ara. Obìnrin lè dàtọ̀ láì fọwọ́, láì do. Obìnrin lè da àtọ̀ láì do. Obìnrin lè da àtọ̀ kó jẹ̀bi pé ọmú ẹ̀ lásán ló ń fọwọ́ ra ródóródó. Obìnrin lè da àtọ̀ kó yẹ pé etí ẹ̀ lásán. Obìnrin lè da àtọ̀ débi tí dẹ́ pé ojú lásán ló ń wò. Bọ́ gbogbo qualities ẹ̀yin African men ẹ̀ ní qualities wọ́n ṣe ń wo obìnrin kí obìnrin máa da àtọ̀ nídìí. Gbogbo ojú lẹ máa ṣíwọ́ obìnrin. Ojú yín gan ó lé obìnrin sá. Ojú yín gan máa jẹ́ kí abẹ́ obìnrin tó bá ti là tẹ́lẹ̀ kó papò ni. Ẹ dẹ̀ lè ṣiṣẹ́ ojú yín lásán, ẹ lè fi pe obìnrin kóbìnrin dàtọ̀. Ọwọ́ yín lásán, ẹ lè fi mú itan obìnrin dání kí itan obìnrin kó bẹ̀rẹ̀ sí ní dà lábẹ́. Ìgbà tẹ́pọ̀ ọwọ́ yín á máa hara hara hara, á máa yàyàn lára bíi ègún ni. Adẹ̀ ń kọ́ yín bẹ́ ṣe máa soft, bẹ́ ṣe máa fi cream pa ọwọ́ yín débi pé tẹ́ bá mú obìnrin dání, ara obìnrin máa melt. Obìnrin tára ẹ ti melt kẹ́ tó gbé sí bẹ́ẹ̀dì, ẹ sọ fún mi bí ò ṣe ní máa wá okó. Obìnrin tí ara ẹ ti melt kẹ́ tó gbé sí bed, báwo ni ò ṣe ní máa wá okó fúnra ẹ̀? Bọ̀ nígbà tó jẹ́ wípé ọwọ́ yín harahara, bẹ́ẹ̀ lómi ṣe ń bọ̀ láti workshop ló gba obìnrin mú, ó dẹ̀ gbà mú báyìí, ó máa tì sí bẹ́ẹ̀dì ni. Àwọn fúnra rẹ̀ ló máa tu ẹ mọ bó ṣe ń romance obìnrin débi wípé fúnra obìnrin ló máa stylishly bọ́ pátá, bọ́ aṣọ ara ẹ̀. Ẹ mọ bó ṣe ń romance obìnrin tẹ́ pé nígbà tẹ́ bá máa bọ́ aṣọ ara ẹ̀ báyìí, ẹ kàn ra máa bọ́ ẹ mọ̀ softly, tó jẹ́ wípé ẹ̀yin guwọ́gò tí ẹ̀ ní mọ̀. Ẹ mọ bó ṣe ń romance obìnrin débi pé obìnrin á máa pe okó yín ní boy tó bá rí yín láì jẹ́ pé ẹ tí ìdóra yín fúnra rẹ̀ nínú ṣòkòtò yín. Tóbìnrin bá gbá okó yín, máa sọ pé "my boy". Obìnrin á máa pe okó yín ní "my boy", tó jẹ́ pé ẹ máa mọ̀ pé ó appreciate my boy tó wà nínú ṣòkòtò yín. Àfi kí obìnrin tí yín kó máa rí okó yín kó dẹ̀ máa sá. Àfi kí obìnrin tí yín máa rí okó yín kí ara ẹ̀ máa kú. Àfi kí obìnrin tí yín máa rí okó yín kí ara ẹ̀ máa jí sóko. Why tó ṣe rí bẹ́ẹ̀? Why tó ṣe rí bẹ́ẹ̀? Kò ṣìgbà tẹ́ bá dó obìnrin, kó òdìgbà tẹ́ bá fokó sóbò obìnrin kóbìnrin tó kó tó ní feelings. Ojú lásán obìnrin lè fi wet ní wíwò lásán. Títọ́ọ̀chì lásán obìnrin lè fi wet. Ipe kẹkọ̀ọ́ gbé imú síbi etí obìnrin, ẹ kì í sí ẹ o, ẹ kàn gbé imú síbi etí, ẹ kàn ṣe, ẹ kàn smell obìnrin, ẹ breathe in, ẹ gbé etí síbi ibi etí ẹ báyìí, ẹ kàn breathe in pé lára obìnrin lásán, ó lè jẹ́ kóbìnrin wet. But gbogbo yẹn ò sí lọ́wọ́ yín. Gbogbo yẹn ní tiyín time waste, èèyàn ń waste time ni. Ẹ lè communicate pẹ̀lú sex pẹ̀lú obìnrin. This is a platform tí Ọlọ́run gbé kalẹ̀ pé láti teach people. All these things ló wà bẹ́ ṣe lè lò fóbìnrin. Irọ́ bẹ̀yìn gbà téèyàn ò tí ì débì kankan tẹ́tí ní kó fòkó nìṣó, ẹ fi pé èmi gọ̀. Báwo ni mo ṣe máa mo fẹ́ teach èèyàn? Ẹ máa ẹ jẹ́ ká jọ máa bá gbogbo bá ṣe ń ṣe lọ náà, òṣìpàlàbà sípàbò pàbò. Àwọn obìnrin wá dẹ̀ lọ máa enjoy ara wọn níta. Tó bá bọ́ síta, tó ń rí ọkùnrin tó fi fruit ṣeré lábẹ́ wọn, tó bọ́ síta, tó ń rí ọkùnrin tó fi finger ṣeré lábẹ́ wọn, tó bọ́ síta, tó ń rí ọkùnrin tó fi imú ṣeré lábẹ́ wọn, Tó fi mú ṣeré níbi etí wọn. Imú ẹ lásán, o lè fi mú obìnrin wet. Imú, imú, imú lásán, tí kò ń ṣe ọwọ́, kò ń ṣe ojú, imú ẹ lásán gẹ́gẹ́ bí ọkùnrin, o lè fi mú obìnrin wet. I'm telling you, imú ẹ, o lè fi mú obìnrin wet débi wípé obìnrin yẹn tó bá máa mú ọwọ́ ẹ lọ sí abẹ́ ẹ̀, omi ló máa bá jáde. Wọgàn wọn ní láti sọ fún ẹ pé obìnrin ti ready fún okó bọ̀. Gbogbo yẹn, àmọ́ bá ṣe ń lò ó. Ọwọ́ ẹ lásán, láì fi ọwọ́ sí abẹ́ obìnrin, wípé o kàn fi síbi orí itan ẹ̀, o lè fi mú obìnrin wet. Ọwọ́ ẹ méjì yìí lásán, wípé o kàn fi ń fa àwọn irun kéékèèké tó wà lára obìnrin, ó depend bó bá ṣe ṣe, o lè fi mú obìnrin wet. Gbogbo àwọn tactics yẹn, àní àdẹ ready láti kọ, àdẹ ń kọ, àdẹ ń sọ wípé ẹ nítorí pé kinní kan kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Ṣé wọ́n ní African men má wà romantic ni? Ṣé wọ́n ní African men má wà romantic ni? Tẹ bá mọ nǹkan tí àwọn òyìnbó máa ń dánwò pẹ̀lú girlfriend wọn, wọn bí wọn re, wọ́n á so girlfriend wọn, wọ́n á so ẹsẹ̀ méjèèjì apart. Wọ́n lè dúró síbẹ̀ lórí position yẹn, kó máa wo ara wọn for like 10 minutes. Á kúrò lórí position yẹn, wọ́n á gba nídìí, wọ́n á gba lọ́yàn, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á gbé lọ sí bath, wọ́n á jọ lọ wẹ̀. Ẹ̀ẹ̀mélòó ni ìwọ ọkùnrin ti lọ wẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ nínú bathroom rí gbẹ̀yìn? Ìjọ́ wo ló ti gbé lọ sínú bathroom tó ní, "Jẹ́ kí n wẹ̀ fún ẹ, just sit down, let me bath you"? Ìjọ́ wo ló ti ṣe last? Ìjọ́ wo ló lọ fọ bath, tó soak, tó fi fa kíní ọṣẹ sí and everything, tó wá pọnmi sínú bath, tó ní kíyàwó ẹ̀ wọnú bẹ̀ ipe ẹjọ́ fẹ́ wẹ̀? Ìjọ́ wo ló ti ṣe last? Ìjọ́ wo ló ti ṣe last as a man fún ìyàwó ẹ? Wá dé tán, ẹ wá ní obìnrin kò gbádùn oko ẹ, ara obìnrin ò jí. Báwo lára ẹ ṣe fẹ́ jí? Báwo lára ẹ ṣe fẹ́ jí? Ìjọ́ wo ló jí láàárọ̀ tó ṣe breakfast, tó ní breakfast in bed fóbìnrin rí, tó dẹ̀ dìde lórí bed, tó ní, "Ó yá, let's go to the bathroom," tẹ́ lọ wẹ̀, tẹ́ lọ wẹ̀, tẹ́ tún tẹ́ léra yín wọlé, tẹ́ romance lórí bed kó tó di pé ẹ bẹ̀rẹ̀ anything ní orí nínú bath yẹn, wàá máa lá òbò ẹ̀? Ìjọ́ wo ló ṣe gbẹ̀yìn? Ìjọ́ wo lẹ ṣe? When was the last time tó ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, pẹ̀lú partner ẹ̀? When? Ẹ wá sọ pé ara obìnrin ò jí. Báwo ló ara obìnrin ṣe fẹ́ jí nígbà tó yẹ pé ojoojúmọ́ yìí, same routine ni, same orí tí sórí bẹ́ẹ̀dì ìsúngbàlájà kẹdóra yín ni? O mọ bó ṣe ń fi mú bóbìnrin ṣeré. Kó tiẹ̀ má la ẹnu lásán, kó kọ̀ ṣe báyìí lásán, o lè fi bá obìnrin ṣeré. Kó close ẹnu ẹ báyìí lásán, o lè fi bóbìnrin ṣeré. When was the last time tó ṣe pẹ̀lú obìnrin? Ìjọ́ wo ló fi etí irun orí obìnrin lásán, ó ní bó ṣe fi ń ṣeré? Ìjọ́ wo ló ṣe gbẹ̀yìn? Ìjọ́ wo? Irun ojú obìnrin níbí báyìí, gbogbo bí, gbogbo àwọn selling point obìnrin nìyẹn, gbogbo bí, gbogbo bí. Ìjọ́ wo ló ti ṣe rí? Ìjọ́ wo ló ti fi ẹnu ẹ trace bí báyìí fún obìnrin? When was the last time? Especially àwọn obìnrin tó ti ń súnmọ́ menopause, yẹ pé ara wọn ò jí, tó yẹ pé máa ṣe extra work ni kára wọn tó jí. When was the last time tó ṣe fún obìnrin? Ẹ wá máa ní pé ẹ mọ̀ ẹ wà romantic, ẹ lè. Ìjọ́ wo ló gbóbìnrin lọ sí dinner rí? When was the last time? Ìjọ́ wo ni the last time tó lọ book hotel, tó ní, "Lágbájá, àsúnlélẹ̀ ni o, àsúnlélẹ̀ ni, mo ti book ibi tèmi àti ẹ máa sùn, tá máa lò for the weekend"? Ìjọ́ wo? When was the last time tẹ́ ṣe pé, "Lágbájá, àsúnlélẹ̀ ni, mo ti book ilé, mo ti book ibi tá máa sùn for the weekend"? Ẹ dẹ̀ wá wà níbi tẹ́ máa sùn for the weekend, ẹ jọ wà nínú bedroom. Ẹ mélòó ló ní kí ìyàwó ẹ kó hold sink bathroom, kó do láti ẹ̀yìn níbẹ̀rẹ̀, tó ní, "Okay, hold on to the sink, I want to fuck you"? Ìjọ́ wo? When was the last time tó ṣe? When was the last time tó ní pé kíyàwó ẹ jókòó sí inú sink tó ti ń fọ ẹnu, kó dẹ̀ kó na ẹsẹ̀ síta, kó kẹ́sẹ̀ síta, kó do? Ìjọ́ wo ló ti ṣe gbẹ̀yìn? The same routine. Ẹ wá máa ní my woman does not like sex. When I touch my woman, my woman will say, "Leave me alone." Ó máa sọ, "Leave me alone." Báwo ni o ṣe ní sọ "Leave me alone" ńgbà tó yẹ pé the same thing lójú, every day is the same thing? Tó bá ń jẹ búrẹ́dì lójoojúmọ́ lójoojúmọ́, tó bá yá, ṣé kò ní sú ẹni? Nígbà tó bá wọnú bathroom, tó bá lè gbọ̀nsẹ̀, ṣé kò ní sú ẹ? Ó máa sú ẹ. Ẹ ní spices, ẹ ní anything. Nigerian men, ẹ even téèyàn bá ti ní ọkọ sí Nàìjíríà, tó bá jẹ́ ẹni tó ń tasẹ̀ gàrà síta, tó bá wọ ìlú, tó lọ meet ọkùnrin tó ti pẹ́ nílùú, tó tiẹ̀ jẹ́ Nàìjíríà bí òyìnbó, ó máa gbàgbé ọkọ yẹn ni. Pẹ̀lú routine tí Nàìjíríà, àwọn Nàìjíríà men máa fi ń handle obìnrin, ó máa gbàgbé ọkọ yẹn ni. Tí ọkùnrin náà bá dẹ̀ ní ìyàwó sí ilé, tó bá gbá àwọn obìnrin tó ti gbé nílùú yìí, tó ti bá àwọn ará ìlú yìí tó ti pẹ́ nílùú yìí ṣe, tó gbámú, Wàhálà ìyàwó yẹn kọ́kọ́ máa tọ́jú ọmọ ni, kó dìyẹ ọmọ, kó máa tọ́jú ọmọ, kó ṣáà máa expect wípé ọkọ wa máa fi owó ránṣẹ́ sóun láti máa tọ́jú àwọn ọmọ, kó gbàgbé ẹ̀. Ẹrù bíyá máìmáì ni. À máa sọ̀rọ̀, à máa sọ̀rọ̀ wípé kí ilé wa má dàrú, pé ká ṣe nǹkan, káwa náà step up, máa pé ká jọ rub mind àwọn nǹkan tó bá ń da lérú, ká jọ ṣe. Ẹ máa ní ẹ máa pretend, ẹ máa pretend ó lé àdàndà, ẹ máa pretend ẹni pé ẹ̀yin lẹ ní kọ́kọ́rọ́ ìgbé, kọ́kọ́rọ́ ọ̀run lọ́wọ́, ẹ̀yin lẹ máa ṣílẹ̀kùn táwọn èèyàn fi máa wọnú àlùjọ náà. Whereas ẹ̀ẹ́dẹ̀ mọ̀bódó, ẹ̀ mọ̀bìnrin handle, ẹ̀ ní any style, ẹ̀ ní any kíní òsì lọ́wọ́ yín tóbìnrin fi ẹ̀tẹ̀ fi lè tó fi lè sùn. Wàá dó ọmọ obìnrin míì, tó bá dó obìnrin dáadáa, tó caress obìnrin dáadáa, wàláì, tí òyìnbó bá handle obìnrin àbí èèyàn date white guy tó bá handle obìnrin, tí obìnrin yẹn bá lọlé tó bá ń sùn, á máa fi ọkùnrin àbí ọkùnrin tó ti pẹ́ nílùú yìí, á máa fi lálàá, á máa rí, á máa dàbẹ́ ni pé kó tún padà lọ síbẹ̀. Every time lọkàn ẹ máa máa fà síbẹ̀ pé yes, mo fẹ́ lọ, mo fẹ́ lọ, mo fẹ́ lọ. Kò sí nǹkan tó ń lọ ṣe, ó lọ ń dóko ni. Bí ò tiẹ̀ dóko, bí ò bá do pé kí o tiẹ̀ touch, kí o touch ẹ lásán, kán fi oil sa ẹ lára, kán caress ara, kán massage ara ẹ, kán bó jẹ́ yìnyín fẹ́ massage, kán massage, bó jẹ́ wájú ni, kán massage ẹ, kán touch ẹ dáadáa, kó o come, kó reach orgasm, kára ẹ wálẹ̀. Tó bá sùn, èyí táwọn ẹlòmíì máa ní àwọn táwọn bá dóko tán, oorun máa ń kan àwọn kinní kan wà tó bá dóko, tó bá pé táwọn bá dóko tán, orí máa ń fọ́ ẹ, orí máa ń fọ́, orí máa fọ́ ẹ. Tó bá dóko, tó bá do, tí wọn bá handle ẹ bó ṣe yẹ kán handle ẹ, tó bá tiẹ̀ reach orgasm, orí máa fọ́ ẹ. Bẹ̀ tó bá handle ẹ bó ṣe tó yẹ kán handle ẹ, tó bá dó ẹ tán, ó máa orí yẹn máa lọlẹ̀ ni. O ò tiẹ̀ ní gbùrù orí yẹn. Tó bá dó ẹ tán, tán mú ẹ tán, tán tọ́jú ara ẹ tán, tán massage ẹ torítorí, gbogbo bíbá iná máa ń massage, tán massage ẹ torítorí, tán massage ẹ tojútojú, by the time tí wọ́n bá máa fi dó ẹ tán, ẹlòmíì tó bá máa gbé obìnrin sórí bẹ́ẹ̀dì, láàárín 7 minutes tó ti ṣe tán. 7 minutes yẹn kódà kò tó pé ẹ ń romance, pé ẹ tiẹ̀ ń touch ara yín gan, 7 minutes ò tó. Òun ló fi máa ń fà pé àwọn èèyàn á lọ rent hotel short time. Tó bá fẹ́ gbádùn obìnrin dáadáa, ó kéré jù, at least wàá rent hotel 24 hours. Ipò fẹ́ gbádùn obìnrin, wàá ṣe, wàá jẹ́ kó wẹ̀, wàá ṣọ, wàá lọ wò ó. Lè obìnrin lè wà nínú bath gan, kó máa wẹ̀ lásán, kó kàn máa finger ẹ̀, kó kàn finger ẹ̀, kó fi òbò ẹ̀ ṣeré nínú bath, nínú omi. Kí wọ́n fúnra rẹ̀ kó ní kóbìnrin yẹn fẹ́ ìdí ẹ̀, wọ́n ló fẹ́ bá fọ abẹ́, ìwọ ló máa bá fọ òbò ẹ̀. Gbogbo àwọn nǹkan tó ń jẹ́, tó máa ń fa, tó máa ń jẹ́ kí obìnrin, kí ọkàn wọn wà nínú ipe wọn fẹ́ dóko nìyẹn. Tí ò bá síbẹ̀, obìnrin gan á rò nípa ẹ̀, ọkàn obìnrin á fà sí ẹ. Ó wà nínú bath, wà ní kó fọ, wà ní kó fọ, kó fẹ́ òbò ẹ̀, kó fẹ́ ìdí ẹ̀ sílẹ̀, ìwọ ló fẹ́ bá fọ, wà á mú ọwọ́ sí, wà á kí ọwọ́ sínú ẹ̀, wà á bá kó gbogbo ìdọ̀tí inú òbò ẹ̀ jáde, wà á fọ. Ẹ̀ẹ̀mélòó ẹ̀yin ọkùnrin tẹ́ wà lókè lọ́hùn, ẹ̀ẹ̀mélòó lẹ ṣerú ẹ̀ fún ìyàwó yín? Ẹ̀ẹ̀mélòó lẹ ṣerú ẹ̀ fún ìyàwó yín tẹ́ tó máa complain pé ìyàwó mi ò fókó, ìyàwó mi máa sọ pé kí n fòun lé? Tó bá jẹ́ mi náà ni, màá ní kó fi mí sílẹ̀ nígbà tó yẹ pé ojúmọ́ kan, the same routine ni, ò tí nǹkan kan tó ń ṣe fún mi. Ẹ̀ẹ̀mélòó ló máa ní kóbìnrin tiẹ̀ sùn, o ò bá ṣe anything, o fi àwọn ẹ̀ la láti, o da gbogbo oríṣiríṣi nǹkan tó dùn, o dá sí látòrí délẹ̀, o fi àwọn ẹ̀ la, o la láti orí ẹ̀ báyìí, o la gbogbo rẹ̀. Irú obìnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún, kó tó ṣe débi oríkùn ẹ̀, á ti dàbí ẹ̀mẹ́ta. Obìnrin lè ní multiple orgasm. Obìnrin lè dà léraléra lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, ọkùnrin ni ò lè ṣe. Obìnrin lè dà léraléra lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, tó yẹ pé a máa dà báyà rẹ̀, a máa dìde, a máa dà báyà rẹ̀, a máa dìde. Tó bá mú ṣe lákìnyẹmí ara. Báwo ìyàwó tí ò bá gbà, bóyá ó wà boring, bóyá ó wà boring. Gbogbo àwọn tó ti ń get back sí mi náà máa ń sọ fún mi, wọ́n máa ń ṣàdúrà fún mi ni pé àwọn táwọn bá ń dó ìyàwó àwọn, ìyàwó àwọn máa ń béèrè pé níbo làwọn ti rí style yìí. Tó bá wà boring, ìyàwó ẹ̀ ò ní gbà bẹ́ẹ̀. Tí tó bá dúró sí iwájú ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ rí pé ó fọ́ ice block sínú nǹkan tó fẹ́ wẹ̀, tó ní ó yá jọ ní jìá nìṣó nu bathroom, àjọ ń lọ ni, torí tó dúró tóun nínú bedroom, tó fẹ́ fọ abẹ́ ẹ̀, tó fa fọ ìdí ẹ̀, ìyàwó ẹ̀ gan wò pé ah, ayé dáadé. Á máa wò pé ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀, á wá máa wò pé nǹkan tó bẹ̀rẹ̀ yìí, níbo ló fẹ́ bá dé? Experiment ló máa dàbí lójú ẹ̀ bá máa wò pé níbo ló fẹ́ bá dé. Á wá tẹ̀lé ẹ, á tẹ̀lé ẹ wọnú ilé. Tó bá ní ó wọnú ilé, kó ẹ pé kó tó wọlé gan, lórí ìdúró ló ti bẹ̀rẹ̀, ló ti kúnlẹ̀ síwájú ẹ̀ níwòwò, tó ti wo ibi tí idọ̀ ẹ̀ wà, tó ti kọ́kọ́ gbé sẹ́nu.
Tó mẹ́nu kúrò ńbẹ̀, tó gbé ẹnu sọ́yàn, tó mẹ́nu kúrò ńbẹ̀, tó tọ̀nà ẹ̀, tó lọ síbi awẹ́ ìdí ẹ̀, tó fọwọ́ rò, tó fi ẹnu sí, tó fẹnu sí ibi ìdodo ẹ̀, tó fa ìdodo ẹ̀, tó mú ibi imú ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní smell gbogbo etí ẹ̀, tó ń smell gbogbo etí ẹ̀, tó mú imú ẹ̀, tó ń smell gbogbo ojú ẹ̀, gbogbo lids ojú ẹ̀, gbogbo ọrùn ẹ̀, tó ń smell gbogbo ara ẹ̀. I'm telling you, á mọ ibi tó fẹ́ bá dé, á mọ ibi tó fẹ́ bá dé. Ibi tó bá dẹ̀ bá dé, ìjọ míì tó bá tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, tó wọnú bedroom, tó tẹ̀lé, á wò pé no, this night is going to be good. Tó bá tún fẹ́ ṣe paríparí ẹ̀, kò kọ̀ ra wines, kò jù sínú bóyá bíi wine kẹ́yìn, kí wọ́n ní cup, kó náà ní cup, kẹ́kọ̀ọ́ ra já sára kẹ́ tó di pé ẹ tẹ̀ bẹ̀rẹ̀. Irú ìyàwó yẹn, ṣebí red wine is good for the heart, medically wọ́n sọ bẹ́ẹ̀. Irú ìyàwó yẹn kò tí ah ah ó máa máa wá ẹ káàkiri ni. Ìgbà tí ẹ bá ṣe yẹn, tí rapist bá wọlé, tí rapist mọ okó ẹ lò, á máa dó ìyàwó yín, ìyàwó yín á máa sunkún pé yé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, whereas ó ń gbádùn ẹ̀ ni, ó ń gbádùn ẹ̀ ni. Tó bá tí ojú bá pa fírí gan, á padà wá rapist lọ lẹ́yìn. Nígbà tẹ́ ẹ̀ bá ṣe ìṣe yín, ó dàbẹ́ni tí ò kí ń jẹ, tí ò tó tí wọ́n ní kó má jẹ bread, tó wá lọ síbì kan, tó wá lọ fi ẹyin sínú bread fún, tó wá jẹ́, àmà pé ẹ àṣé bread ló, àṣé nǹkan yìí ló dùn tó yìí, àṣé òun ló dùn tó yìí. Bó ṣe máa rí nìyẹn. Àdèmàmá wa máa sọ tó yẹ ká máa kọ́gbọ́n, tó yẹ kẹ́ máa fàdúrà ràn mí lọ́wọ́, tó yẹ kẹ́ máa credit mi. Ẹ rò pé easy ni? Kò easy láti jáde. Èmi, am fearless. Ọmọ àkókò rìgbòrìgbò ni mí. Mo wà fearless, mi ò fear anybody. Ní nǹkan tí mò ń ṣe, ìta ló láyà ẹ̀. Àwọn tó ń ṣe gan, òyìnbó náà ti máa ń ṣe because ó dùn sọ lóyìnbó, but èèyàn mélòó ló understand ẹ̀? Àwọn tí wọ́n understand òyìnbó, ṣé wọn ò ní láyé ni? Gbogbo nǹkan tí mò ń ṣe yìí ló ti náà ti ṣe tẹ́lẹ̀. Wọ́n lè má ṣe to detail báyìí, but àwọn kan ti ṣe. So mo wá ń jáde, mo fi pé hero, mo fi pé kinní ni mí gan. Ẹ tún wá máa ẹ̀ẹ́dẹ̀ enjoy ẹ̀. Ẹ̀yin dẹ àwọn tó adẹ̀ ń sọ fún àwọn ló benefit. 75% of Nigerian men ò mọ̀ òbódó. Wọn ò mọ òbódó. Ṣàkàrà náà ní ṣàkàrà. A máa gbọ́ ha, mo ṣẹ̀ṣẹ̀ kí ọmọ yẹn tán ni, mo gun ní gúgúkù. Irọ́ ni. Ṣẹ́ńtíkùn ẹ̀ tóbi tẹ́ pé tó bá ń rìn ní 5 minutes gan, á ti máa ṣe. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí tán máa da ọ̀pá ẹ̀yìn dágbádà wo pọ̀, torí wọn ò mọ̀ òbódó. Ọ̀pọ̀lọpọ̀ tó bá mọ òbódó gan, kò yẹ kó máa ní ìdákọ́lẹ̀, kò yẹ kẹ́ máa ní premature ejaculation, because tẹ́ bá ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, ẹ máa last díẹ̀ kó tó di pé okó yín wálẹ̀. Tẹ́ bá ṣe débi tẹ́ yẹ kẹ́ ṣe, ẹ̀yin méjèèjì àtìyàwó àtọkọ ló máa reach orgasm. Àwọn 75% Nigerian men ò mọ̀ òbódó. Tó bá ń dó obìnrin láàrin 2 minutes, láti máa ṣe, wọ́n máa máa mí lókè lókè ni. Nígbà tó yẹ pé nǹkan bó ṣe yẹ kán ṣe kán náà ṣe máa ṣe. Ó dàbí ẹni tó ń kọrin tó fẹ̀ fún ẹ, máa rí gbogbo ọrùn ẹ̀ tó máa fẹ̀ bá àtẹ. Ẹ ti rí ibi tí lady tó wà ní Ìbàdàn yìí tí mo like yìí tó ti ń kọrin rí, ó máa ń kọrin bí ẹni tó ń jẹun ni, kò ní lára. Nígbà tẹ́ ẹ bá mọ̀ ṣe láàrin kìíní, tó bá jàjà lù báyìí, wọ́n máa sùn gbalaja sílẹ̀, wọ́n wá tàn, wọ́n wá bí nígbà tí wọ́n mọ̀ dó, wá wá dàbí òun, wọ́n wá sùn lọ, wọ́n wá máa họrun bí ẹni pé wọ́n ti ṣiṣẹ́ kan bàbàrà. Nígbà tẹ́ pé nǹkan tó yẹ kẹ́ ṣe, àwọn preamble tó yẹ kẹ́ ṣe, ẹ̀ ṣe. Wọ́n kọ̀ bí kíní ẹ̀ ṣe mọ́ wọn lára náà ṣe máa rush pákó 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 pákó. Wọ́n gba ọkùnrin, wọ́n mú ìmí àti ẹ̀ mú bó ṣe máa mú ìtọ̀ obìnrin báyìí, á ga sókè báyìí ni, á yank ìtọ̀ yẹn ni, á yank ìtọ̀ obìnrin wù sókè. Àwa mú ìgbà tó yẹ kẹ́ ọ̀tọ̀, ó nígbà tó yẹ kẹ́ kó ìtọ̀ obìnrin sábì sí séjìká yín. You don't start like that. Ó ní stages ni. Ó níbi tó yẹ kó dé kẹ́ tó ká ìtàn obìnrin séjìká. Ó níbi tó yẹ kó dé kẹ́ tó fi ọwọ́ kan gbé ìtàn obìnrin sókè. Ó níbi tó yẹ kó dé kẹ́ tó shift obìnrin. Tẹ́ bá dẹ̀ máa ká ìtàn obìnrin sójìká, ó ní tactics tó máa ń ṣe. Kó pé kẹ́ mú obìnrin, kẹ́ yank ìtàn ẹ̀ gbúgà sókè. Ẹ tí ẹ níwà soft pẹ̀lú ẹ, ẹ níwà romantic pẹ̀lú ẹ, ẹ kàn máa handle àwọn obìnrin ẹ bí àwọn ará Mile 12. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ má bínú o. Bí pé èèyàn ń ra ọjà tó wá nájà pé èlò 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 èlò, ẹ dámilẹ̀, ẹ dámilẹ̀, ẹ kàn yank ìjọ obìnrin yẹn. Àwọn African men, ẹ mú bódó. Tẹ́ ẹ bá ní obìnrin tó bá wá sí ìlú yìí, tó bá meet èèyàn dúdú tó ti gbé ìlú yìí dáadáa, tó handle obìnrin yẹn bó ṣe ń handle èèyàn wà lágbàgbé ọkọ ẹ̀ nílé ni. Ọlọ́run, á gbàgbé ọkọ ẹ̀ nílé.
Gbogbo àwọn ara tamatayọ̀ tẹ́ ń ṣe yẹn ní ilé náà, bẹ́ẹ̀ ṣe ń handle obìnrin yẹn, wọ́n handle obìnrin bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ kan lọ́ ṣe handle obìnrin. Òun ló ṣe fà tẹ́ pé gbogbo report tí mò ń gbọ́, ara mi ò jí sóko. Ìkan pè mí lálẹ́, mo ní àárẹ̀ ò lè jí sóko, ó depend lórí ọkùnrin tó bá fẹ́. Ọkùnrin, ọwọ́ ọkùnrin ẹni iṣẹ́ wà. Gbogbo abíyá obìnrin báyìí, gbogbo iṣẹ́ ni. Ó ní bó ṣe fi ń ṣeré, iṣẹ́ ni. Gbogbo àwọn ẹran tó wà níbí báyìí níbi obìnrin, iṣẹ́ ni fóbìnrin. Gbogbo ibi àárín ibi báyìí, iṣẹ́ ni fóbìnrin. Gbogbo àárín ibi báyìí, iṣẹ́ ni fóbìnrin. Mélòó ọkùnrin ló mọ̀ láti fi ṣeré? Ẹ tí ẹ ní ní sùúrù láti fi ṣeré débẹ̀. Bí kinní yẹn ṣe wà lára yín lẹ ṣe fẹ́ dóbìnrin. Ẹ dẹ̀ máa wá, ẹ máa dóbìnrin yẹn, wọ́n máa ẹ wá jáde bíi mighty eagle, bẹ́ẹ̀ ni pé, "Yé, mo gbá ọmọ yẹn, mo ti do." Ẹ dẹ̀ do nada, ẹ do nada, ẹ mú bódó. Ẹ̀yin African men, wàláì, ẹ mú bódó, ẹ wà romantic, ẹ mọ̀ kiss, ẹ mọ̀ ojú lò láti fi seduce obìnrin. Ẹ máa ṣí gbogbo ojú yẹn tán ni. Kò sí love. Téèyàn bá rí ojú yín, kò sí love lójú yín. Kò kí ń sí love lójú yín. Obìnrin láti rí love lójú ọkùnrin, tó bá rí love lójú ọkùnrin, ó máa tún seduce obìnrin ni. Ó máa ń jẹ́ kóbìnrin melt. Tóbìnrin bá wojú ọkùnrin tó rí love, ẹ lè wo obìnrin yín títí títí kẹ́ni, "You look beautiful, I'm proud to have you." Ẹ lè wo obìnrin yín títí títí kó máa ṣe nǹkan, kó kọjú sí yín báyìí, kẹ́ni, "I love you, you know." Obìnrin yóò lè dúró kó máa ṣeré, kẹ́ gba nídìí, kẹ́ wà spontaneous with your attitude, your love attitude towards her. Kó máa ṣe nǹkan ní kitchen, kẹ́ fọwọ́ gbámú látẹ̀yìn pẹ̀lọ́yàn, kẹ́ gba nídìí, kẹ́ wà spontaneous in your attitude towards your woman. Ẹ wá sọ pé the only time tẹ understand òbò dídó, tẹ fi pé wọ́n ń dóbò ní pé tá bá wọlé lálẹ́, ká dẹ̀ gbéra wa sórí bed. Ẹ kì í wà spontaneous. Ẹ kì í mọ̀ wípé obìnrin lè wà nínú tọ́lẹ̀ kó máa ṣàǹdí lọ́wọ́ báyìí, kó fẹ́ róṣọ padà, kẹ́ni má ro aṣọ yẹn, kẹ́ wọlé tì. Ẹ kì í mọ̀ pé ẹ lè ṣe yẹn. Ẹ kì í mọ̀ pé ẹ lè ṣe yẹn rárá. Tìyín ni wípé love making, òbò dídó láti jẹ́ inú room, orí bed, inú room, orí bed. Ẹ lè dóbìnrin yín nínú kitchen. Ẹ lè dóbìnrin yín nínú toilet. I'm telling you. Ẹ̀yin lẹ́dẹ̀ máa sọ̀rọ̀, ẹ mọ̀ bódó. African men, ẹ mọ̀ bódó. I'm talking about àwọn tó wà lọ́hùn. Ẹ mọ̀, tẹ bá fìyàwó síbí, tó bá bọ́ sọ́wọ́ even Africa tó ti gbé nílùú tipẹ́, tó bá handle ẹ̀ lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì, ẹ gbàgbé ẹ̀. Ẹ kàn máa ṣe wife and husband lórí fóònù ni. Ẹ gbàgbé ẹ̀, because àwọn yẹn kọ́tẹ̀ tó jẹ òbò ìyàwó yín lásán, wọ́n á ti kọ́kọ́ fi ahọ́n, wọ́n á ti fi trace lining, àwọn lines tó wà níbi thighs wọn, tó wà níbi itan wọn. Ọ àná tó máa fi trace lines yẹn lásán, obìnrin yẹn ti dákú. Ìyẹn lásán memory ló máa jẹ́ fóbìnrin yẹn, tí every time tóbìnrin yẹn bá ti ń rántí báyìí, ó máa máa wá ọkùnrin yẹn lọ ní. Bọ́ bá le gan, kò ní lọ, kò ní lọ. Èyí tẹ́yìn fi máa máa sá, tẹ́ fi máa máa sá, tẹ́ fi máa máa sá, tí ẹ pé wọ́n máa ẹ máa máa mú obìnrin, obìnrin yẹn á máa máa sá, obìnrin yẹn á máa wá ọkùnrin yẹn lọ ni. Nítorí pé nǹkan tó obìnrin yẹn fẹ́, tó bá wo ọkùnrin yẹn báyìí, á tún máa fi okó ẹ̀ ṣeré nínú ṣòkòtò pé "My boy." Á máa pokó ẹ̀ ní "my boy", because ó mọ àrà tí okó yẹn dá fóun. Á máa pè ní "my boy." Ẹ lè róbìnrin yín ní títì kẹ kiss ẹ, ọkùnrin mi à lóun ò kí ń kiss. What kind of men are you? Ẹ̀yin náà lè máa sọ̀rọ̀. Ẹ̀yin lè máa sọ̀rọ̀. Even voice, tẹ bá wà ní romantic mood, voice lásán ó lè mú obìnrin melt. Àwọn nǹkan tó máa jáde, not ọ̀rọ̀, voice tẹ fi ń bá obìnrin sọ pé "I love you, I just love you." Voice, "I love you, I just love you." Voice lásán, voice yín tẹ máa lò fóbìnrin, ó lè jẹ́ kóbìnrin melt. Voice ó lè jẹ́ kí obìnrin reach orgasm. Voice tẹ máa fi bá obìnrin sọ̀rọ̀. But nígbà tọkùnrin mi bá máa dóbìnrin, máa gbọ́, "Ah, kí ni wá ni o dẹ̀ bọ́ lè dànù náà? Kí ló ṣe ẹ́? O dẹ̀ fẹ́, o dẹ̀ gbára dúró náà." Àwa mójú àṣẹ, kí ló wá ṣe tó wá ń ṣe báyìí náà? O dẹ̀ mára dúró. Ah, èmi ò máa fẹ́ gbogbo eléyìí, kí ló dé tó wá ń ṣe báyìí? O dẹ̀ bọ́ kíní ẹ̀ náà, o dẹ̀ bọ́ náà. Obìnrin ló ń bá sọ̀rọ̀ yẹn o. Ah, kí ló wá dé? Èmi ò fẹ́ gbogbo èyí tó ń ṣe yìí o. Ohun tó obìnrin tó fẹ́ dó o, òun ló ń bá sọ̀rọ̀ yẹn o. Èmi ò fẹ́ gbogbo èyí tó ń ṣe, kí ló wá ń ṣe báyìí fún? O dẹ̀ bọ́ náà. Ah, kí wá ni?
Ṣé wọ́n wá jọmọdé ni? Ò jọmọdé náà, bó ṣẹ̀ṣẹ̀ ń dóko ni, ò ṣàṣẹ̀ṣẹ̀ dóko, ó dẹ̀ bọ̀ náà. Obìnrin tó fẹ́ dó ló ń sọ yẹn fún, ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ wá ní kí obìnrin yẹn, ẹ wá ní kí ara obìnrin yẹn máa jí sóko. Ẹ wá ní kẹ́ pé obìnrin yẹn níjọ́ mi kó wá. Kí ni ó dẹ̀ dìde náà? Tóbìnrin, ọkùnrin mi bá ti dó obìnrin tán báyìí, ó máa fò dìde bẹ́ẹ̀ ni pé ó ṣe ìrántí wípé orí òkú lòun wà tẹ́lẹ̀. Ó máa fò dìde ní. Tọkùnrin mi bá ṣe do obìnrin tán sínsìn, ó máa fò dìde. Tó bá ti data rẹ̀ lẹ́, ó máa fò dìde bẹ́ẹ̀ ni pé orí òkú ló wà tẹ́lẹ̀ ni. Ìṣọwọ́ tó máa fi dìde gan, tó bá tiẹ̀ máa dìde, ó ní system tó máa fi dìde, ó ní system tó máa fi dìde. O ò ní dìde bí ìgbà tá a bá ní pé rubbish, mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán. O ò ní dìde bẹ́ẹ̀ ni pé get out, I don't care, I care less, mo ti ṣe tán pẹ̀lú ẹ̀. Wọ́n ní system. Wá tẹ̀ túṣì bí kíní yẹn bá ṣe wà lára ẹ pé ara ẹ ti wálẹ̀, fine, wàá tẹ̀ túṣì máa fọwọ́ caress obìnrin yẹn, wàá hug ẹ̀, wàá so mọ́ra kó tó dìde stylishly. Ó tiẹ̀ lè wá tissue kó tiẹ̀ clean ara ẹ̀ náà, kó fọwọ́ kọ̀bọ̀ obìnrin yẹn, kó hug ẹ̀, kó romance ẹ̀, kó touch ẹ̀, kó tó di pé o fi stylishly ó dìde. Olóyè ló fẹ́ lọ tọ̀ bẹ́ẹ̀. Irọ́ o, àwọn ọkùnrin ilẹ̀ wa, wọ́n máa fò dìde ní ìfúnni tiẹ̀ lè tarí obìnrin yẹn síwájú because ó ti ṣe tán. Ẹ wá ní okó òwú ìyàwó yín dó. Báwo ló kó ṣe fẹ́ wù dó? Báwo lára ọkọ ara ìyàwó yín ṣe fẹ́ jí sókó? Báwo ló kó ṣe fẹ́ wù dó? Báwo lára ìyàwó yín ṣe fẹ́ jí sókó? Báwo lára ìyàwó yín ṣe fẹ́ jí sókó? Obìnrin míì ó ń bẹ̀rù, kò lè sọ̀rọ̀ okó àtòbò níwájú ọkọ ẹ̀, kò lè sọ fọ́kọ ẹ̀ pé wá dómi, kò lè làdílẹ̀ ní inú pálọ̀ kó ní ó yá, come, come and eat it. Irọ́, please. Anyway, like I said, ìjọ Saturday a máa sọ̀rọ̀ lórí àwọn nymphomanians àti sex addict, àwọn satirizes àbí satirizes. A máa sọ̀rọ̀ lórí wọn, àwọn obìnrin tó like okó tí wọ́n lè ṣe without okó àtàwọn obìnrin ọkùnrin tí wọ́n lè ṣe without obo. And I'm just going to use this medium to answer some of the questions táwọn èèyàn bí mi. Menopause, téèyàn bá ti wọ menopause, èèyàn ò lè lóyún. Téèyàn bá wà ní perimenopause, which is bóyá perimenopause is a stage jẹ́ pé ovary ti ń stop díẹ̀díẹ̀ láti máa produce androgen, àwọn nǹkan tó máa ń jẹ́ kí èèyàn lóyún, àwọn testosterone, ovary ti ń stop díẹ̀díẹ̀ láti máa produce ẹ̀. So ìyẹn ni perimenopause. Ní time yẹn, èèyàn sì lè lóyún tí ò bá take precautions, ó sì lè lóyún. But tíyàn bá ti wọ menopause, kí ni menopause? Tó bá ti wà ní odidi 12 months tí o ò ti ṣe period ẹ, kó mọ̀ pé o ti wọ menopause nìyẹn. And nígbà yẹn, èèyàn ò lè lóyún, èèyàn ò lè lóyún nígbà yẹn. Àwọn èèyàn sọ pé àwọn 65 tó ń lóyún, ẹ lọ wádìí nǹkan tó wà, bóyá wọ́n ṣe IVF or bóyá wọ́n ṣe nǹkan kan ṣá. But ní time yẹn o, because nígbà yẹn o ò ṣe menstrual, o ò ṣe period mọ́, ovary ò produce egg mọ́, so báwo ló ṣe fẹ́ lóyún? That is it. Báwo ló ṣe fẹ́ lóyún? Mo ẹ jọ̀ọ́, mo ń sọ fún àwọn èèyàn, ẹ go and read about tantric sex. You understand what I'm talking about when pé báwo lèèyàn ṣe máa ń connect pẹ̀lú sex. It's not about okó, ẹnu, ọwọ́ nìkan lèèyàn fi ń connect pẹ̀lú sex. Àwọn other parts in our body a lè lò. Ẹ̀yin African men, ẹ ní láti step up game yìí níbẹ̀ ṣe máa ń handle obìnrin. Honestly, ẹ tí ẹ já sí rárá. Mi ò sọ àwọn tó wà nílùú yìí tí wọ́n ti pẹ́ nílùú yìí. Wọ́n ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń di ọṣẹ ni. Bó àwa tá a ṣì wà lókè lọ́n, bóyá stress ni kò yé mi, bóyá ìdààmú owó ni kò yé mi. Tá a bá fẹ́ sọ pé a fẹ́ make, a fẹ́ bára wa sùn, ó yẹ ká ṣe bí ìgbà tá a fẹ́ tá ń palẹ̀ mọ́ party ni. In fact, a ti máa ṣe àkẹ́ẹ̀kẹ́ sílẹ̀. And ẹ ṣe nǹkan, ṣé ẹ lè, how many times tó ti drive lọ sí ojú ọlọ́mọ òtó, tó ti yáàkì seat mọ́tò sẹ́yìn, tó ti dóyàwó ẹ̀ nínú mọ́tò? How many times lẹ ti ṣe? Ìgbà tó jẹ́ pé gbogbo ìgbà orí bẹ́ẹ̀dì ni, gbogbo ìgbà orí bẹ́ẹ̀dì ni. How many times tó ti dóyàwó ẹ̀ mórí chair, tó kọ̀ fẹ̀yìn ẹ̀ tí chair, tó ní kó làdílẹ̀ nínú pálọ̀, tó dẹ̀ do, tó fi sí fún, bóyá ó jókòó, tó ní wá arákùnrin, arábìnrin, bó ṣe wáyé? How many times ìyàwó ẹ̀ ti múra tọ́ tó ti ń lọ, tó dẹ̀ fà á padà pẹ̀lú pátá ẹ̀ lẹ́yìn?
O tiẹ̀ ní fọwọ́ kan ṣe ọkọ̀ fi ó fi ibi bèbè díẹ̀, ibi bèbè ẹ̀ níbi pàǹtì ẹ̀, ó kọwọ́ sínú rẹ̀, ó dẹ̀ fà á padà lẹ́yìn, ó dẹ̀ gbé wọlé. How many times ló ti lift ìyàwó ẹ̀ up, ló gbé, ló gbé? How many times ló ti gbé sókè báyìí, tó round ẹ̀, tó round ẹ̀, tó dẹ̀ pé tó máa ní kó díjú ẹ̀, ó fẹ́ fún ní nǹkan, ó dẹ̀ gbé sókè, ó dẹ̀ gbé lọ sí orí bẹ́ẹ̀dì nínú ilé? Ẹ jẹ́ ká try láti wà máa wà romantic. Gbogbo nǹkan táwọn èèyàn bíbá fi ń gbà ìyàwó wa nìyẹn. Tí òyìnbó bá kàràmọ̀ sex fún yín, tí òyìnbó bá kàràmọ̀ okó dídó yìí fún yín, ah, Ọlọ́run, ojú tí òyìnbó máa fi wò yín lásán, ẹ máa da omi lábẹ́ ni. Ọlọ́run, bó tilẹ̀ jẹ́ wípé báwọn èèyàn ṣe máa sọ pé oko wọn ò kí ń ṣiṣẹ́ dáadáa, ẹ̀yin go tiẹ̀ ní mind oko wọn, ẹ̀yin go ní mind oko wọn. Òyìnbó á lo ọwọ́ ẹ̀ fún yín, ọwọ́ ẹ̀ lásán gan ó máa mú yín bì. Ojú ẹ̀ lásán, àwọn bó ṣe máa bá yín sọ̀rọ̀ lásán, ara yín máa máa ṣẹ́gìrì ni. Honestly, anytime tẹ́ bá rí, ẹ máa máa melt. Ẹ mélòó ni ìwọ ọkùnrin ti múra tíyàwó ẹ máa sọ fún ẹ pé, "You look good"? Ẹ mélòó ló ti múra? Gbogbo àwọn obìnrin la máa múra láti attract ọkùnrin wa. Ìjà àwọn ọkùnrin wa múra láti attract obìnrin wọn? Ẹ mélòó ló ọkùnrin ti múra tó wú ìyàwó ẹ lórí? Àbẹ́ mọ̀ pé bí obìnrin ṣe ń lè wọ nǹkan tó máa seduce ọkùnrin, tí ọkùnrin máa pé, "Ah, wò di ọmọ yìí lásán," ọkùnrin náà lè wọ nǹkan tó yẹ pé obìnrin máa wò pé, "Wow, look at the chest, wow," tó máa wo ẹ̀yìn ẹ̀ báyìí, tó máa ní, "No, ọmọ dúró, take home for mommy." Tádẹ̀ máa wò pé, "No, eléyìí ò máa dó ẹ ṣáá ní kó tó lọ, torí tó bá bọ̀tà báyìí, obìnrin míì á wò ẹ̀." Bọ́ àwòrán wa, kí ló kàn wá? Akọ̀ṣà ń ṣe bó ṣe wù wá ni. Akọ̀ṣà ń ṣe bó ṣe wù wá. Àwọn ọkùnrin á máa ní okó òwò àwọn dó, àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn ò mọ nǹkan tó ṣe kinní kan. Àwọn màmá tó tiẹ̀, àwọn tó sì ń bá mi sọ, àwọn ìyá tó ti wọ menopause gan, ó yà mí lẹ́nu pé wọ́n tún wà active àwọn tí ò tiẹ̀ tí wọ meno kankan lọ. Àwọn tó mọ iyì okó nìyẹn. Àwọn tó mọ iyì okó nìyẹn. Èmi gbà ládùúrà, èmi ò ní pokó ní bùrọ̀dá mi, ì dẹ̀ ní pé òbò ní àǹtí. Ọyàn lọyàn ń jẹ́, ìdí nìdí ń jẹ́, okólókó ń jẹ́, òbòlòbó ń jẹ́. Àfi tẹ́ bá ti lè mú ìwé Ọlọ́run tó fún ní orúkọ mi jáde fún mi, ìwé Ọlọ́run tó fún ní orúkọ mi jáde, àbí tọ́lọ́run bá appear sí mi lójú àlá tó sọ fún mi pé kí n má pe okólókó mọ́, kí n má pe òbòlóbò mọ́, àwọn pé òkè òun ló da, òun náà ló tún change orúkọ ẹ̀. Yàtọ̀ sí yẹn, gbogbo ìtẹ́ ń ṣe, mo rí yín, mo rí anybody. Ọlọ́run mo sọ fún yín, ọmọ àkókò rìgbò rìgbò ni mí. Mi ò rí yín, mi ì tiẹ̀ rí anybody. I'm fearless, I'm fearless. I'm fearless. So tó bá di jọ́ Saturday, a máa sọ̀rọ̀ lórí nymphomanians, a dẹ̀ máa sọ̀rọ̀ lórí satyriasis, a wá link ẹ̀ mọ́ sex addiction. Then a tún educate ara wa lórí àwọn other means a fi lè pe ìyá àwọn ìyàwó wa sóko. A dẹ̀ mo dẹ̀ fi àsìkò yìí rọ̀ wá wípé ẹ jẹ́ ká change ways wa bá ṣe ń handle àwọn obìnrin wa. Ẹ jẹ́ ká change ways wa. I'm telling you, it's not nice at all. And if you like, learn from this program. I am not doing it because I want people to like me or I want people to know me. Mo lè kọrin, I'm a good singer. Ẹ kúkú mọ̀ pé orin náà ni mo kúkú ń kọ tẹ́lẹ̀. Kódà bí mo ṣe wà yìí gan, mo níṣẹ́ méjì bíi mẹ́ta tí mo tún fẹ́ produce in the studio. So if I don't do the talk show, I can always sing and people will listen to my music. So please try as much as possible to learn from this program and learn. If there's anything you don't understand, ẹ send me ní message. We're going to talk about it, please. And ẹ̀yin ọkùnrin, ẹ̀yin African men, ẹ má máa yank ìtàn obìnrin. Ẹ má máa kọ̀ fí pé bóyá bọ́ pátá rẹ kẹ̀kọ́ tí ẹ mọ̀ bódó ẹnu lẹ níbi ta jàkàrà ẹ mọ̀ bódó. Learn how to fuck a woman. Ẹ learn gbogbo àwọn preambles, àwọn nǹkan téèyàn máa ṣe, please. Ṣe gbọ́? Ẹ tẹ́ bá sọ pé good in bed tẹ́yìn sọ nísìn wípé kó dé obìnrin kó máa làágùn, kí gbogbo abẹ́ máa ta, kóbìnrin sọ pé yé odó mi dáadáa, ìdí ń ta mí, kó máa red, òun ni good in bed tẹ́ máa sọ. Tá bá ní ká béèrè lọ́wọ́ yín pé kí lẹ mean by good in bed, ẹ lè explain ẹ̀. I'm telling you, definition good in bed yín òun ni wípé kẹ́ dó obìnrin kí gbogbo abẹ́ máa ta, kẹ́ dó obìnrin, kẹ́ yáǹkẹsẹ̀, kẹ́ lọ bí 10 rounds, kẹ́ mú pàrágà and everything, kẹ́ fi dó obìnrin. Ó ní good in bed yín. I can bet it.
Kẹ́ wà subtle, kẹ́ wà gentle pẹ̀lú obìnrin, wípé kẹ́ wo obìnrin kóbìnrin melt, ẹ lè ṣe kò ẹ ní lọ́wọ́, because ordinary Nigerian men, bọ́lọ̀ ṣe dá wa bíi akọgun ni. Ẹ ní soft face, ẹ ní soft voice, ẹ èyí tó ní soft voice, ẹ mọ́ lò gbogbo kinní tí mò ń sọ pé imú lásán ẹ lè fi kọ́ lọ obìnrin fún okó ní ibẹ̀ ṣe ń gbóòórùn obìnrin. Mo yẹ sọ pé ẹnu kẹ má la ẹnu lásán ẹ lè fi kọ́ lọ obìnrin, ẹ lè ṣe. You don't know about it. All this, the one you have come across, Nigerian men kìíní kan wípé kẹ dó obìnrin kídìí máa ta, òun ni definition pé ẹ mọ̀ bódó. I can bet it. Ẹ ṣé gan, may God bless you. Ẹ àtúmọ̀. We call men like that aṣẹ́wó. Ẹ kí ni ìtàn méjì will call men aṣẹ́wó? Ẹ̀yin àwọn obìnrin tí ò bá mọ̀, àwọn ọkùnrin tí ò bá mọ̀ dúró náà ń gbàṣẹ́wó because wọ́n ti mọ̀ pé short time ni, gbúgbúrúgbúrú, rush, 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 rush kan dìde bọ̀ wípé kẹ ní quiet time pẹ̀lú obìnrin, kẹjọ jókòó láàrin ní iwájú candle, kẹtàn scented candle, kẹjọ jókòó around the candle, kí inú ilé máa gẹ́gẹ́ pé òórùn tó máa jáde nínú yàrá tẹ́ ti fẹ́ dóra yín gan. I'm telling you, òórùn yẹn gan ó ti jẹ́ kí ẹ̀yin méjèèjì máa melt. Àbẹ́ mọ̀ pé òórùn àwọn òyìnbó, Ọlọ́run Olódùmarè o, òyìnbó, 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 yàrá tó máa tẹ máa wà pẹ́ ti fẹ́ dóra yín lásán, àwọn candles, àwọn òórùn tó máa jáde, àwọn nǹkan tó máa hang sínú wall tó máa ṣe kàn máa gbọ́, ó ń ṣòórùn jáde ni, ó ń ṣòórùn jáde ni. Àwọn òórùn yẹn lásán, Ọlọ́run, ó ti jẹ́ kóbìnrin máa dà, ó lè máa jẹ́ kóbìnrin máa dà láì tí ì fọwọ́ kàn, bó ṣe máa sún jáde. Ọlọ́run, òyìnbó lè fi bẹ́ẹ̀dì lẹ̀ kẹ́ má dóra yín lórí bẹ́ẹ̀dì, ó lè jẹ́ mat tó wà ní ẹlẹ́lẹ̀ yín méjèèjì máa jókòó sí, ẹ dẹ̀ máa dóra yín, ẹ tún jọ jẹun, ẹ jọ tàkú ọ̀rọ̀ sọ, orí ibẹ̀ lẹ tún máa lẹ máa gbàgbé sùn sí, ẹ jọ drink. Tẹ bá tún ṣe tán, ẹ tún gbé igbá dídò yẹn, ẹ tún bẹ̀rẹ̀. Please, ẹ̀yin tèmi, yóò dáa fún yín o, á dára fún yín o, mi ní wá yín tí o. Ẹ jẹ́ ká let's think about what I have said tonight and let's meet again on Saturday. God bless you all. Ẹ jọ̀ọ́, Queen's Cosmetics, ẹ má gbàgbé láti pè wọ́n lórí +44 7405997484, +44 7405997484. Ọjà wọn sì ń tà. Ẹ pè wọ́n, Queen's Cosmetics, or kẹ́ lọ www.queens.co.uk, www.queenscosmetics.co.uk, or kẹ́ pè wọ́n sórí +44 7405997484. Ẹ tó bá dijọ́ Saturday, tó bá dé, fún gbogbo àwọn ọkùnrin tí kò ṣe pé bí mò ń encourage masturbation, but if you don't have a choice, màá fi nǹkan kan wọ̀nyí tẹ́ pé ẹ lè ní tẹ́ máa slot in. Ó wá pẹ̀lú wrist, pẹ̀lú watch, pẹ̀lú bí aago. I will show you to you on Saturday. Tó bá dé before Saturday, ẹ máa fi okó sáàárín ẹ̀, ó lè bá yín yá nkòkò yín. Fún àwọn tó bá ní premature ejaculation, 2 hours before kẹ́ tó dóyàwó yín, ẹ máa kọ́kọ́ lo kinní yẹn, because ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí àwọn tó máa ń lo ọwọ́ fi masturbate, òun ló fi máa ń fà pé tó bá ti wà used to ọwọ́ yẹn láti masturbate, tó bá dó ìyàwó wọn fún 2 hours, wọn ò ní come, wọn ò ní reach orgasm, àfi tó bá padà lọ lo ọwọ́, àbí tó bá ní kíyàwó àwọn lo ọwọ́. Bẹ́ẹ̀ tó bá lo nǹkan tí mò ń sọ yìí, tó lò bí 2 hours kó tó dó ìyàwó ẹ̀, tó bá ti bẹ́ẹ̀ fa àkọ́kọ́ àtọ̀ yẹn jáde lára ẹ̀, kó wá after 2 hours kó wá lọ dóyàwó ẹ̀, wàá rí i pé kinní yẹn, tó bá lọ dóyàwó, you have time láti lè dóyàwó ẹ̀ dáadáa. Màá fi kinní yẹn wọ̀nyí tó bá dé. Tó bá ti dé before Saturday, you will see it. Otherwise, we are during the week or next àbí upper one, àjọ sọ̀rọ̀ lórí ẹ̀, or during the week. Tí ò bá dé títí Saturday, ẹ̀ máa fi wọ̀nyí during the week. It's very good. You can get it. I don't have it for sale, but you can buy it láti prevent ẹ wípé ò ń lo ọwọ́, torí tó bá ti ń lo ọwọ́, tó bá yá, you get used to it, you can't come with any woman. So àjọ máa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ Saturday. Kó tó dìgbà náà nà, ire o, ó dàárọ̀.